Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
There's no crime in interviewing or going to say your mind, but I will challenge her to go to challenge and talk to Seun Okinbaloye. That is all I have to say. Thank you.
Èmi ló kàn bá láti kẹlẹ́ bá mi wọlé. Mo kí gbogbo ilé o, mọ̀mí bírì ni ẹ káàbọ̀, Sister Zainab, ẹ káàbọ̀, mo kí gbogbo ilé bá láti.
Ẹ ǹlẹ́ mà o.
Ṣe rí ìyá mọ́mí ìyẹra mà, ṣe rí, first thing ni pé nínú interview mẹ́rin tí Wùmí grant, the last interview yẹn nìkan mo rí pé ó béèrè question gidi lọ́wọ́ Wùmí tẹ play lánàá bọ́dà láti. Last interview yẹn, woman yẹn mọ̀ pé náà wà náà tó ń tọ́, ó lè máa fojú hàn o, ṣùgbọ́n mọ̀ pé ó mọ̀ nǹkan tó ṣe lórí internet. Ó nìkan ló béèrè deep question lọ́wọ́ Wùmí.
Sister Oyin, Ẹ má bínú.
Wùmí ò rí answer.
Ẹ ká sọ gbogbo ilé.
Ẹ bó ṣe béèrè question lọ́wọ́, ẹ bí ohun mi ṣe ń gbọ̀n, ẹ wo bí àwọn ẹ̀ ṣe ń lọ, ẹ wo bí gbogbo ọkàn ẹ̀ ṣe ń shake.
Sister Oyin.
Ìyẹn ni.
Sister Oyin.
Secondly, Wùmí ṣe interview mẹ́.
Hold on, Oyin.
Sá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ n sáré lo slot yín láti fi sọ̀rọ̀ torí mo fẹ́ bọ́lẹ̀. Nǹkan tó play tán sí ló ká mi lára, mo ṣe wá sókè. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo dẹ̀ dúró lọ́nà ni. Ẹni tó ka kinní yẹn, ó ti bọ́lẹ̀, but ó dàbí pé màá tún quote fúnra mi. Ó ní to the general public wípé òun ń bẹ̀ wá wípé ká bá òun bẹ bàbá Mohbad, ló jẹ́ kémi náà wá fẹ́ dárúkọ ẹ, Wùnmí Cynthia. Wùnmí Cynthia, a bẹ̀ bàbá Mohbad kankan, a bẹ̀ bàbá Mohbad wípé kán lọ bury. Ok, ká bẹ̀ bàbá Mohbad wípé kó lọ bury ọmọ ẹ̀. Have you forgotten wípé o sọ wípé abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún ló gbòdì lára ẹ̀ lórí heart ló jẹ́ kí Mohbad kú? So are you saying the man should forget all that and go and bury his son? Is that what you are insinuating? Now, gbọ́ statement tó ń tẹnu ẹ jáde as ìyàwó tó sọ wípé òun wá justice fọkọ ẹ̀. Bàbá fi ọmọ yẹn lẹ̀ ní morgue látijọ́ ọjọ́ yìí, ó ń dun bàbá yẹn, ó ń wá justice. Ìwọ ń sọ fún bàbá wípé kán gbàgbé justice, kán lọ sin ọmọ yẹn. Are you a wife? Are you a wife? I am directing my speech to you this morning, Cynthia Wunmi, all because you call on the general public, of which I am one of them. Mi kì í ṣe ọmọ Togo, ọmọ Nàìjíríà yìí ni mí. I am one of the general public tó o pè, tí mo gbọ́ tó o pè láàárọ̀ yìí, ló jẹ́ kí n dá ẹ lóhùn straight báyìí. Wunmi Cynthia, bàbá ò ní sin ọmọ yẹn. Bàbá, mò ń bẹ̀yìn. Wunmi ní kí n bẹ̀yìn, èmi dẹ̀ ń bẹ̀yìn nítorí Ọlọ́run. Bàbá, ẹ jọ̀ọ́, tí ẹ bá tiẹ̀ ti ń ní lérò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ní mi ò gbọ́ rí o wípé ó ti sún yín. Bàbá, èmi tún bẹ̀yìn lásìkò yìí pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má sin ọmọ yẹn. Ẹ gbọ́dọ̀ sin ọmọ yẹn until tẹ́ ẹ bá rí justice. Ẹ gbọ́dọ̀ sin ọmọ yẹn until tí ẹ̀kọ́ bá fojú mímu wọn. So nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nínú gbogbo nǹkan tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì, the only thing tó lè tẹnu ẹ jáde ni wípé kí general public bá ẹ bẹ̀ bàbá yẹn wípé kán lọ sin ọmọ. Ó wá sọ wípé ó wà grieved, ó ní heavy heart. Eh? Pẹ̀lú gbogbo irun tó ń tà, pẹ̀lú gbogbo ṣọ́ọ̀bù irun tó ń ṣí, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ sí party, ìbànújẹ́ dẹ̀ wà nínú ọkàn ẹ, ó dẹ̀ dùn ẹ́, ọkàn ẹ dẹ̀ ń pòrúurú pẹ̀lú gbogbo bó ṣe ń advertise irun, ọkàn ẹ dẹ̀ ń pòrúurú lóòótọ́ lóòótọ́. Àbí ọkàn mú mi ṣọkàn mú general public tó pè yẹn, ṣọkàn decide láti wá mú wa ṣeré láàárọ̀ yìí, ṣọkàn decide láti wá tán wa ni? As in, ó kàn decide wípé jẹ́ kí n tiẹ̀ mú àwọn people yìí ṣeré. Ìwọ, ọkàn tiẹ̀ wúwo, ọkàn tiẹ̀ tí mò ń wò yìí ó wúwo, ọkàn tí ò lè mourn Mohbad fún 2 years, tó ti move on, tó ti ń tarun, tó ti ń lọ birthday, tó ti ń gbé Liam ní kọ́ńkọ́ lọ́rùn ní party, ló wá ń sọ pọ́kàn ẹ wúwo pé kí general public bá ẹ bẹ̀bẹ̀ kí bàbá lọ sin ọmọ ẹ̀. You lied. Bàbá ńlá olórí irọ́ ló pa. Bàbá ńlá olórí irọ́ òun ló pa. Sórí ó mọ̀ pé Yorùbá pòwe kan, wọ́n ní bí ọ̀rọ̀ bá ṣe ń pẹ́ ńlẹ̀ sí ló máa ń gbọ́n sí. Sórí ọ̀rọ̀ yìí, ó máa gbọ́n mọ́ ẹ lọ́wọ́, ó dẹ̀ máa gbọ́n mọ́ ìjọba lọ́wọ́. Ibi tí wọn ti expect wípé ọ̀rọ̀ yìí máa padà bá yọ, Ọlọ́mọ yẹ kó padà bá bẹ̀ yọ. Ọlọ́mọ yẹ pé kó jẹ́ pé ọ̀rọ̀ yìí ló máa fi orílẹ̀-èdè yìí lákàlàkà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀ yìí. Àwa wà nínú ìtàn wípé ìwọ obìnrin àtẹ̀yìntàn kan, ìwọ ló da gbogbo orílẹ̀-èdè rú. Kí ká bẹ general public should go and beg Baba Lọ́ba to go. Tọ́ máa bí, in fact, bàbá tí wàá lórúkọ tó pọ̀ gan-an. Tọ́ máa bí wèrè ti bí á ní Jòsí ni, Jòsí ni, ẹ bá ń sọ fún Jòsí. Tọ́ máa bí ìwọ wà ní father in law, father in law, wọ́n fi ṣe gbogbo yín ni.
Nǹkan ń ṣe yín ni. Ó wá lágbára gan-an. Ẹ wo bàbá, mo fọlọ́run bẹ̀ yín, go ahead with your decision wípé ẹ ní sin Mohbad until you get justice. The public is behind you. Thank you. God bless you. Sister Oyin, ẹ má bínú mà pé mo gbà kókó yín.
Ẹ fún onílàtẹ̀wọ́ bọ̀rọ̀ láti ọ̀rọ̀ yẹn wú mi lórí wàhálà ìtàlá wọn fún un tán. Wọ́n ti sọ ìlọ́tì nǹkan tí mo fẹ́ sọ. Wúmi, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn mọ̀ kó wà bíbá gbogbo social media, gbogbo platform ló máa ń wà, gbogbo bẹ̀ ló máa ń wà tó máa silent dúró kó máa gbọ́. Pìtìpìtì ayé tó bá ẹ, Wùmí ti fún ẹ, ó ti gbégbó sínú ayé ẹ. Ẹ mọ̀ kan tó ń pè ní ègùn, ó ní ẹ ti ń ṣe tipẹ́. Tí mo bá fi lè kú lásán, eléyìí lè máa fi ṣàkẹ́yìn. Ó máa ráre títí ọjọ́ ayé ẹ ni. Mi tí mo bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ó rà kan ìjọba náà ẹ kàn máa fura pé mẹ́wàá ti ń ṣe lóríṣiríṣi kan ti ń ṣe lẹ́yìn ikú Mohbad. Ẹ̀ tí ìmọ̀ràn tẹ̀ dá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí onílé sọ. Bóyá ọ̀rọ̀ Mohbad ló máa para pín orílẹ̀-èdè sí méjì tí ẹ bá múra re. Torí Mohbad ọmọ májẹ̀mú ni. Ẹ ẹ̀rọ kẹ́ tó ṣe é, ẹ wá sí tó dáa pọ̀ ká tún lọ sí kẹtù tó sí pípẹ́ kòkò ìkòkò rúgúdú àdòrúgúdú àtàṣọ red lè fẹ́ fi sí lọ́tẹ̀ yìí, kẹsàn white mọ́ ẹ ti ń pípẹ́ yẹn kalẹ̀. Ó ní kúre, ikú pa ẹ́ Wúmi, ìwọ àti àwọn ìrandíran, ikú pa yín àti yóò tó bímọ òfò, ìyá dára tó bímọ játi játi, ìyá dára ni yóò fò tó bí ẹ, ikú pa gbogbo yín. Fada yín lọ, fada yín lọ, fada yín lọ, kí fada yín lọ rà lè bá ẹ nígbà tó ń bẹ láyé ẹjọ gbádùn ọmọ ẹ. Ẹ̀yìn kúrẹ́ lẹ fi sí, ẹ̀yìn kúrẹ́ lẹ fi àbọ̀ oníbàbà sí tó gbà ká fọlọ́n pé tó ó tún wá kú tán, ẹ̀ tó wá jó nísinmi. Ìyá Mohbad, ah, ẹkún ayérayé, ẹkún ayérayé tó sun tó nígbà tá àwa ń sunkún báyìí, à ń bá yín sunkún, àmọ́ tó dákẹ́ kó tó bá yá ìwà bẹ̀ láti bẹ̀ wá gbé ìrònú Mohbad ló máa padà pàyà Mohbad ìyẹn ti sún 100%. Àdúrà ọmọkú tó pẹ̀gbọ́n ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ sálẹ̀ tí Mohbad títí náà lélẹ̀ tẹ̀jẹ̀ kó sọ kankan tọjọ́ kú Mohbad. Wúmi, Ọlọ́run ó ti bí ẹ̀san, kò ní ìdíkà wọlé sí pé fún ọgàn kan, ẹ̀san ló gbé dání yẹn. Bó o ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ, bó o ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ò ní ṣe irú èyí, èèyàn ò ní ṣe irú èyí, èèyàn ò ní ṣe irú èyí kó máa padà lábọ̀. Bó o ti ń ṣe náà ni ó sì. Láyé ọdún 5 sí i, ọmọ yẹn ti dàgbà mọ́ ẹ lọ́wọ́, á béèrè ikú tó pa bàbá ẹ̀ tó pé lóòótọ́ lọ́wọ́ Mohbad. Tó bá aṣọ Mohbad gbọ́mọ lọ fọ́ ọlọ́mọ, má bá yí ọmọ ẹjọ́ ti bá yí ọmọ ẹjọ́, ọmọ òrìlé ìwé lọ, ọmọ òrókọ jẹ́.
Báwa double tap kẹ́ ẹ ṣí ẹjọ́ ẹ̀ ní sórí burúkú ẹ̀ ní mú wèrè sùn ẹnu nínú àwẹ̀.
Ẹ bá double tap Torí Ọlọ́run, ọmọ la béèrè yín la bí bolo tí ọmọ tó léyìn kò jọ̀wọ́ gbọ́n tó bí ìyá ókè tó bọ̀ bá jẹ́ bàbá, ó máa ń jọ ìyá ẹ̀. Ọmọ tó bí kò jọ̀wọ́ tó gbé dání, níbo tí ọmọ tó gbé dání, ọmọ olórúkọ Liam kíní abudu Liam kí ló ń jẹ́? Ọmọ òrìlé ìwé lọ, ó sì bá yé ọmọ yìí jẹ́. Ọmọ tó wáyé jẹjẹjẹjẹjẹjẹjẹjẹ, ọwọ́ nìkan bẹ́ẹ̀, ọwọ́ àlọ́ ọkọ̀ ráìtọ̀ tó bẹ̀ fọ bẹ́ẹ̀ ayé nìkan lọ sí ọkọ ẹ inú nǹkan fi orí tó ń grant káàkiri. Ìjọ sọ pé ẹ dákun ẹjọ́ o, àwọn 15 làwọn àánú ilé o, kọ́pàá kó gbogbo wa o, ó mẹ́sàn-án ẹ̀ rí wípé ẹ wá kó gbogbo wa tabadé sọ́tà kan lọ máa rojọ́, ó sọ́pà ẹ̀ rí ká lọ sí Mohbad ẹ̀ tí mọ̀ nǹkan kan ọ̀hún sí Mohbad kankan jẹ́ pé nǹkan tó lógún ẹ̀ sọ fún ẹni pé kó lọ sọ pé ká lọ sí Mohbad tó ń bá kúkú rọ yẹn, ẹ bẹ̀ sí ní kúkú ẹ̀ dáadáa, ẹ ṣe kẹ́ fi epo sí, kẹ́ fata sí, kẹ́ fi yọ̀ sí, kẹ́ fi magí sí, ẹ máa kúkúrọ yìí jọ bẹ́ẹ̀ ṣe ń kúkúrọ yẹn làṣírí yín tú. Ó ṣe interview mẹ́rin pẹ̀lú different narrative mẹ́rin. Inú interview mẹ́rin yẹn lọ lísì kò gbọ́ tó sọ níbẹ̀. Ó ní Mohbad die in night. Ó wá sọ láti interview yẹn pé Mohbad die lọ́jọ́ Tuesday. Tẹ́fẹ̀rẹ̀ pé àwọn adé lọ́n pé àárọ̀ ni Mohbad lárí fídíò pé Mohbad is dead. Ah, ikú pa ẹ́. Wo ìyá àbọ̀ ló máa fún ẹ ní ìtókùtàn. Ikú pẹ́, pìtìpìtì ayé ti bá ẹ wà lẹ́tọ̀lẹ́ tí mò ń tẹ́ dá.
Àárọ̀ ẹ̀rọ ẹ̀ túbẹ̀ yẹn sọ̀nà.
Àárọ̀ ni Mohbad, àárọ̀ lárí fídíò pé Mohbad is dead. Àárọ̀ ni bí ọ̀sán gánrangánrán báyìí ni ó wá ń sọ níta fídíò yẹn pé my husband die in the night. Federal government wọ́n sọ pé ó ní pé husband die in the night. Ok, fídíò tàrí láà, fídíò tàrí yẹn, fídíò àárọ̀ ni, fídíò àárọ̀ ni. Ó wá ṣe different, ó ṣe interview mẹ́rin pẹ̀lú different narrative mẹ́rin. Wùmí, ta ló ń bẹ kúkú rọ? Ta ló ń kọ write off fún ẹ tó ń post ẹ? Nǹkan tó kọ mọ̀ pé AI ló bẹ kọ English ẹ ò dé bẹ̀, wọn ò bí ẹ kú. AI ló bẹ kọ lẹ́tà tó kọ sí Instagram láàárọ̀ yìí. Olóburúkọ ọmọ òfò, ó ti gbẹ tán. Mohbad òjò sùn wọn ló ń pa kò láyọ̀.
Ìbànújẹ́ gbéná ọkàn ẹ̀ pé ah, tí máa kì í má pọ̀ ọmọkùnrin yìí. Ó wàá sọ pé ọlọ́pàá ẹ kó gbogbo everybody káwádé káwádé kọ̀ọ̀kan ló máa rojọ́. Ó sọ yẹn rí ká lọ sí Mohbad. Ẹ tí mọ̀ kùtùkùtù ayé ti bá yín. Ìwọ àti omíyalé ẹ̀gbọ́n ẹ̀yẹn náà ti gbẹtán lórí, ó gbẹtán lórí òrò, ó wá kó orí nìkan, kò sọ́rùn bẹ́ẹ̀ mọ́, orí wá mì lórí bèbí. Ayé yín ti ta. Ẹ tí mọ̀ tẹ dá, ẹ ti dáràn. Rọmọ ẹ bọ́lá tí mo dúró báyìí náà kí lómi tó ń sọ sí i.
Kíkẹ́.
Power tap, ẹjọ, ẹ power tap náà, àwọn ẹjọ.
Kíkẹ́. Ọ̀túnba.
Ẹ káàsán.
Hello, sir.
Ẹ káàsán.
Ah, Kíkẹ́.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé. Yes. Wùmí, ṣé epo rẹ̀ yìí ti ya wèrè? Kí gan ni bàbá Mohbad ṣe fún ẹ náà? Ní tán máa fi lọ sin Mohbad, ìwọ náà máa sin lágbára Ọlọ́run. Ìwọ gangan ni kú máa tọ́ sí. Wọ́n máa sin ẹ̀ ní lágbára Ọlọ́run. Wàá dẹ̀ máa pe bàbá yẹn, kí ló ṣẹlẹ̀? Ó pààyàn lọ́mọ òdẹ̀ tó ń threaten bàbá yẹn. Kán má fún lówó. Ah, ṣé ebi fẹ́ pa bàbá tiẹ̀ kú nìyà? Bàbá ẹ fẹ́ ó fẹ́ di bàbá ńlá. Kí ló ṣẹlẹ̀? Ah, ó lágbára o. Rárá tí ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe ẹ̀ ní ṣiṣẹ́ lásán lágbára Ọlọ́run.
Ń jàre.
Inshallah kúrò àtúnlá.
Thank you.
Àmúṣe yìí mo dúró o, ẹ ọ̀rọ̀ sà.
Ọ̀túnba K1.
Mr. Lati, ẹ káàsán, sir. Thank you very much for bringing me up. Basically, this is my first time of coming up, to be honest. I really appreciate the effort of everyone. To be honest, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, it's glaring pé irọ́ ni Wùnmí ń pa. Kò sí anybody tí ó mọ̀, irọ́ ni ìyẹn ná, definitely. Jerry, I have like two, three points tí mo fẹ́ yànnàná ẹ̀ lórí platform yìí lénìí. Mo really appreciate everybody. To be honest, I'm not gonna. I've been following Latisnet for long. Mi ò kàn ń gòkè ni. So number one of my point is that Mr. Yomi, I really appreciate everybody tí pẹ̀lú báyẹn support Mr. Yomi from the beginning. I want to talk about media tour. Wunmi have been going around giving false information tó yẹ tí ń go viral. So we need someone that is vocal as well láti go for tour. Like Mr. Yomi now, we can support Mr. Yomi to be doing the same. I don't know. Mi ò mọ̀ bí plans tó wà lórí yẹn. That is number one. And number two is that VDM is another voice. Àwọn ṣe rí gbogbo àwọn point tá à ń make lórí social media yìí, ó ní láti go viral, ó ní láti dé ibi àwọn nǹkan kan tó o bá débẹ̀ yẹ kò sí ìyẹn kàn ń ṣeré ni. I'm not lying. Irú VDM yẹn, tí wọ́n bá bá VDM sọ̀rọ̀ àbí kí wọ́n fún láwọn, like ó ṣẹ̀ṣẹ̀ ó lọ sí China, ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ tó sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọmọ Tinubu, and nígbà tí bàbá jẹ́ máa sọ̀rọ̀, bàbá tweet. Definitely a ti rí pé bàbá tí ó gbọ́ voice at that particular time ni. Irú VDM yẹn sí orí kíní tí wọ́n bá sọ̀rọ̀, tó bá tweet, àwọn nǹkan kan máa jẹ́ tó bá sọ síta, bàbá máa gbọ́ fún àwọn tó wà ní òkè yẹn gan máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ so that they can be of help. So that is number two. So gbogbo nǹkan tí iye the third point is that gbogbo tí Yomi sọ pé kó lọ sí Mohbad yẹ, kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ, wọn ò lè ṣe until tí justice tó bá serve justice. Those are my points, sir. Thank you very much, sir, for giving me the opportunity, sir.
Béèrè ni o.
Power tap, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap, ẹ tó nílé òsì nílé, ẹ bá power tap.
Hello, Bàálà tẹ káàárọ̀. Ẹ àdúpẹ́. Ṣe rí ọ̀rọ̀ mi ò tẹ̀ pọ̀ láàárọ̀ ìjú pé Wùmí, I don't know, tó yẹ pé time yìí ló ṣe wá ń bẹ̀bẹ̀ pé kàn lọ sí Mohbad. Why? Are you under pressure? Don't put yourself under unnecessary pressure. Ní sùúrù. Ìwọ tó ti ní sùúrù for 18 months tó sọ̀rọ̀ tó bẹ̀bẹ̀ pé kàn pín kàn lọ sí ọkọ ẹ̀. Ó ṣe wá jẹ́sìn. You don't have to. Don't remind us. Ṣáà ní sùúrù and just watch the way things will unfold. Ká máa ní sùúrù. So má bẹ̀bẹ̀, kó fi bàbá lọ́ba sílẹ̀. Bàbá lọ́ba ò kò sọ pé ó sùn, kò sọ pé ó rẹ̀ wọ́n.
Hello, ẹ hold on, mama. Hello.
Hello.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Wùmí ń ṣe calculation ni. Eléyìí tó dákẹ́ lọ́jọ́ gbogbo ọjọ́ yìí tí ò sọ̀rọ̀, calculation ni. Eléyìí tó tún sọ̀rọ̀ tó yẹ kó sọ̀rọ̀ léraléra fún four times ní calculation ni. Ó ti mọ̀ wípé òun ti sọ pé òun ready àti ṣe DNA. Òun náà ló sọ pé kó tún lọ sí Mohbad. Ṣé ìgbà tó bá fẹ́ wá ṣe DNA, ṣé wàá tún lọ wú Mohbad lẹ́lẹ́ẹ̀kejì ni? Ó ti mọ̀ pé tó bá ti lè sin Mohbad, kò sí bó ṣe lè ṣe tissue kinní mọ́. Ọgbọ́n àti má ṣe DNA ní gbogbo kinní yìí. Ọgbọ́n ni, kò fẹ́ ṣe DNA. Ó ti mọ̀ wípé ìsìn tí legal team bàbá bá tún ti ready, tó bá wá ní pé okay, a fẹ́ ṣe DNA, irọ́ wo ló tún fẹ́ pa? Irọ́ wo ló tún fẹ́ pa? Ó ti mọ̀ pé tó bá ti lè sin Mohbad, ó ti mọ̀ pé legal team ò tí ready síbà ló tún ń kígbe pé kó lọ sin Mohbad, pé tó bá ti lè sin Mohbad, tí legal, by the time tí legal team bàbá ready, wọ́n ṣáà ti máa sin Mohbad, DNA àtún. Ọgbọ́n kò ṣàfẹ́ ṣe DNA. Gbogbo ọgbọ́n tó ń sá yìí ni pé kóun ṣáà máa ṣe DNA, kóun dẹ̀ kó property. Ọgbọ́n burúkú wà lórí ọmọ yìí, ọgbọ́n 60 years old lọ́gbọ́n tó ń. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Ah, jẹ́ ń pè é ní.
Hello?
Hello. Hello.
Augustine?
Yes.
Yeah, ṣé orí ti live ni mò ń pè sí?
Yes.
Ok, ọ̀rọ̀ tí Ọ̀túnba yẹn sọ ní fẹ́ dá sí.
Ok, wọ́n ń gbọ́ yín.
Yeah, èyí tán ní kí Yomi lọ ṣe lórí TV yẹn, ìyẹn náà ni kẹ́ ẹ bá wa bá Yomi sọ̀rọ̀. Kó fi gbogbo, ó ti ṣe conference enough conference tó. Owó èyí tó yẹ kó fi ṣe lé tó yẹ kó ṣe táwọn ọlọ́pàá mú sí lórí tó ń sọ pé okay, kó tún go out of that tí ò fi ṣe yẹn. They should use that one and go on the TV station. Kó pariwo náà if it's possible for him to do that. Torí yẹn la máa ń sọ fún gbogbo ìgbà pé gbogbo ibi tó lọ ń fojú sí, ibi tó yẹ kó wà focus lé lórí ẹ̀, kó fi gbogbo distractions yẹn lẹ̀. Ohun tó ń wà lọ́wọ́ ẹ̀ yìí tó yẹ kó focus lé lórí ni pé kó mọ bó ṣe máa bá àwọn ọlọ́pàá bá wọn fà á. Gbogbo wa láti mọ̀ pé wọn ò fẹ́ ṣe òótọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ṣàfẹ́ yí kí gbogbo nǹkan yẹn, wọ́n fẹ́ dojú ẹ̀ délẹ̀ ni. Ó ti yé yín. So gbogbo èyí tó òun máa ṣe máa lọ ṣe máa sọ pé òun sọ̀rọ̀, òun lọ live, òun tún tẹ̀ lọ gbọ́rọ̀ sọ́wọ́n kan lẹ́nu, àwọn kan ń tì í, wọ́n ń jẹ́ kó máa ṣe ẹni tó na ọmọ ẹ̀, wọ́n ń jẹ́ kó máa ṣe oríṣi, kó kúrò lórí ìyẹn, kó wà focus. Ìyẹn làwa ń tẹnu mọ́ fún gbogbo ìgbà. He still have enough money wọ́n fi ṣe nǹkan míì yàtọ̀ sí ní conference. Tí conference kan ló máa ṣe nǹkan yìí àti rí nǹkan dìmú, evidence wà lọ́wọ́ wa tá ti dìmú, tá lè work towards lórí ẹ̀. Kó dá yẹn, kó gbójúmọ́ yẹn. Kí ló ń wá distraction oríṣiríṣi kiri fún? Ó mọ̀ pé ẹ̀yin close mọ́, ẹ̀yin lẹ́nu ṣe gbogbo nǹkan, ẹ bá sòótọ́ ọ̀rọ̀.
All right. A ti gbọ́ yín.
Àbí kò yẹ yín, ẹ̀gbọ́n? Ó kíní yìí ó ti yé yín. Gbogbo alamọ̀ nǹkan táwọn ọlọ́pàá yìí ń ṣe, ẹ bá sọ̀rọ̀.
All right. Ẹ ṣé gan. A ti gbọ́. Ìyá rẹ̀ ni o. Bí rè.
Mi rò pé wọ́n wà ń bẹ̀ ọ́, ṣé wọ́n wà ń bẹ̀ ṣá?
Yaba.
Wọ́n fẹ́rẹ̀ fájá mọ́ mi.
Èní tí mo tún wẹ ní mo fẹ́ fàájà, mi ì ní fàájà, ẹ má wọ̀, inú àwẹ̀ la wà, inú àwẹ̀ la wà, mi ì ní fàájà. Ẹ káàsán gbogbo lé, mo kí everybody dá láti ẹ kú ètò. Bẹ́ẹ̀ ni ṣáwé ògbòyìn jù abẹ́ àwẹ̀ ló jẹ́ kẹ́ ẹ mọ̀ wò wá báyìí.
Àwẹ̀ ni, àwẹ̀ ni.
Mẹ́ta mẹ́ta ni bọ̀dá láti ń gbà pọ̀, mẹ́ta mẹ́ta ni.
Ẹ pẹ̀lẹ́ mọ̀ wọ̀.
Yóò fún mi ní nǹkan àwẹ̀.
Aago 7 máa tó lù. Wúmi, mo sì rẹ́rìn-ín kà. Wúmi Wúmi, àṣànà lọmọ láti ilẹ̀, ọmọ ọgbọ́n, ọmọ orí stíríìtì, ọmọ tọ́bí tí wọn kọ̀. Wúmi Wúmi, bó o ní alpha now, how market, ṣérun òkú ń tà dáadáa? Ìyàwó oró, ìyàwó bú, ìyàwó òṣì, ìyàwó ẹlẹ́sẹ̀ dalérú. Mo tiẹ̀ rí last interview tó ṣe yìí, ó tójọ́ mẹ́ta lórí social media.
Ṣé orí ẹni tó tiẹ̀ ṣe interview fún ẹ̀yìn abiyamọ dáadáa ni? Òun nìkan ló ní làákàyè, ló nọpọlọ lọ́lọ́run jogún làákàyè fún, ló béèrè àwọn ìbéèrè tó deep lọ́wọ́ rẹ̀. Ẹ̀yìn ojú wèrè wá dàbí tolóńgbò, ìwà ń yí bíi róbó, kò síbi tó fẹ́ ti question yẹn sí. Olórí burúkú wá dẹjọ́ bolẹ̀ bí àwọn tó ń kọ wákà. Ó lọ sí ọmọ òbó lọ́mọ láti ilẹ̀ ọlọ́mú lọ́rùn bí ọmọ pàǹdọ̀rọ̀. Kí ló dé? Ṣé pressure ti wà ní? You can beg. Ah, ó mẹ́bẹ̀ẹ́ bẹ́ẹ̀ tó yìí wúmi wúmi ó lóṣó lọ́mọ láti ilẹ̀ òbó Lẹ́kì alpha ṣẹ́ẹ̀ṣì ń tà ṣọ́ọ̀ṣì ń múná lára yín àbí kò sẹ́nájì mọ́? Ẹ lè da petrol náà sí kó lè ṣiṣẹ́. Tí iná bá ti lọ nínú òbò, ẹ lo generator. Ọmọ àṣànà láti ilẹ̀. Mo tiẹ̀ ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ ní o, mọ́ bínú o, my bad, my English if I no be correct, you can use Google to translate. Olóṣó lọmọ ọ ń sọ pé bàbá Mohbad ó pẹ́pẹ́sẹ́, ó kọ bàbá ń ṣàdùn lẹ́nu rẹ̀, ó ń wù ọ́ bíi kí bàbá lọ́ba jẹ́ father in law bọ̀ kò lè jẹ́ father in law fún ẹ láyé. Olórí burúkú lọmọ látilẹ̀, olórí ibú ti gàdí sí sálángá wá fìdí kó ṣòro pìtìpìtì ayé wá dábẹ́ ó dé bá wèrè wá ń sáká. Mo sọ fún ọ̀kọ́rọ̀ ayé ti dímọ̀, tọ̀run gan ti dímọ̀. Nowhere for you to hide, everywhere is blocking. Olórí ibú lọmọ, ọmọ kàwé kò ríṣẹ́ gidi fi ṣe, ó wá ya criminals orílẹ̀-èdè Nàìjíríà, apanimáyọ̀dà èṣù láàlẹ́ ògiri òkú abáliwọ́ràn bá rí dá. Oní bàbá Mohbad ń gbowó ni, is enjoying that fame. Olórí ibú, ó ti gbàgbé ni ìwọ lọ kọ́kọ́ gbowó wọn náà, kọ́kọ́ ń dá donation fún náà, ń dá donation fún ẹ bí ẹni tó fẹ́ pààrọ̀ kíndìnrín, bí ẹni tó fẹ́ lọ sọ pírẹ́sàn dì fún. Àbó ti gbàgbé ẹ́ńfílòpù tẹ gbà lọ́jọ́ kìíní àná ni? Ìwọ yìí kan náà dáwó fún náà tún ra mọ́tò fún, bó tiẹ̀ jẹ́ pé rọ́ náà ni owó Mohbad lẹ fi ra mọ́tò tẹ wá fèmẹ̀ fún wa lórí social media. Kí ni wàá ń tẹ́ lára ẹ? Ẹ jọ ń torí Ọlọ́run, gbogbo ẹ̀yin radio station, gbogbo ẹ̀yin CTV, gbogbo yín pátápátá, tẹ bá tún fẹ́ ṣe another interview fún Wùmí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ń béèrè lọ́wọ́ Wùmí, ẹ sì máa bá wa play àwọn fídíò yẹn fún tó bá ti mẹ́nu bà pé ẹ my father in law is enjoying the fame, he enjoying the money. Ẹ bá wa play fídíò bí tó ti gbé brown envelope fóun àti ìyá Mohbad, níbi tó ti gbé GoFundMe jáde fún un tó ń to díke ìyàwó bàbá jẹgẹjẹgẹ onídìí ìwọ.
You mean booking?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa mú tu ẹ̀ ní sàgbàkó ẹ̀ ní sórí ibú. Ẹ jẹ́ enjoy time tí mo fi ń sọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bá wa play fídíò yẹn fún Àṣànà kó mọ̀ rí, kó mọ̀ di point mu pé, ah ah, don't say that now, they donate money for you too. So sick ní sẹ́ wọ́n fẹ́ pààrọ̀ kíndìnrín ẹ̀ ni? So ní HIV ní tán dáwọ́ oògùn fún ọ. Ẹ jọ̀ọ́, ẹ má bá wa béèrè lọ́wọ́ Àṣànà apọkọjáyé. Ìwọ wá bọ́ta òun bẹ̀bẹ̀, ó rí pọ́ máa lè ní ẹ aláìlójútì ara Galatia. Abó ti gbàgbé àwọn olùlẹ̀lẹ̀ṣàn, àwọn pọkọjáyé, àwọn camera down tó kó sórí TikTok pé wọ́n sọ lọ́jọ́ kìíní àná pé tó bá wu bàbá Mohbad kó sin ọmọ ẹ̀, tó bá wù kó má sin, àtúkútúkù Mohbad lọ́lọ́run, pé Mohbad ò ní kúre. Ṣé o ti gbàgbé ni tí wọn náà go platform wọn tó ń fọ́ fatafata? Ah, mo ti gbàgbé, by mistake, mo ti gbàgbé pé time yìí ó ti lọ fa bàkì bí ìyàwó làǹdẹ̀. Olórí ibú ọ̀wá ọ̀wá mọ́ tó ń ṣe mọ́ tó o ti gbàgbé ni. Ìwọ wá bọ́ta, ó ní pé kó lọ sin Mohbad. Nínú gbogbo interview tó tiẹ̀ wá ṣe náà, wọn ò tí ì béèrè lọ́wọ́ ẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, Wùmí, ibo ló ti pariwo pé mò ń wá justice fọkọ mi? Tọkọ mi ò bá rí justice à ní sìn lérí Olúwa. Ìwọ tó rọ́wọ́ tó fi ń type yẹn, wọ́n á padà gé ni tí wàá di tankuru tó ní rọ́wọ́ tábò bò mọ́ tó bò rí ọmọ gbá bí irú. Olórí ibú olòṣì ọ̀pọ̀ ọmọlọ́mọ wọn máa pariwo his property, my father in law want to be a control the property. Property, nígbà tí wọ́n pariwo pé bàbá Mohbad ń jà for property, dákun, what do you fighting for? It's not because of the property? Is it not because of the land? Is it not because of the car? Is it not because of the money? Tell me. Ọ̀lẹ, ńgbà tó ò ṣiṣẹ́ owó orí ẹ̀rí ìyá rí ọ̀la nínú ayé, bàbá rí olùyọ kọ̀ra búlọ́ọ̀kù débi pé yóò kójúlé kan ẹ̀yìn orógún ológun dẹ̀bìtì àyàkọ́ ó lé ọmọ kékeré ojú wèrè wá dàbí eyín bíi tìrókò olúwéré. Ò ní kúure. Ọwọ́ tó o fi type yẹn, òfò ló máa jẹ́ fún ẹ. Káwa bẹ bàbá Mohbad kí.
Kí gbogbo ọmọ Nàìjíríà bẹ bàbá Mohbad. Ó ṣáà ń wá ọ̀nà bó o ṣe fẹ́ travel out tó fẹ́ lọ jẹ adúró, ikú ló máa pa ẹ́. Wò, tó o bá wá sí Amẹ́ríkà, wọ́n máa ń yìnbọn ṣeré ni o. Wùmí, wọ́n máa fún ẹ tàtàtà ni, kò dẹ̀ sí, kò síbi tán lọ. Wọ́n lè dé station ní ìsìn kan gbé wọn lọ sọ́sibítù kan ní wọ́n ní mental problem, pọ́pọ́lọ wọn ti yí sọ́tún. Ó free nìyẹn, ìwọ ó kúkú sàárà nìyẹn. Ikú tó fi pa Mohbad yẹn náà, ìwọ náà máa kú. Mo tún wá like woman tó ṣe interview fún yẹn, ó ní, "Wùmí, forget about the story because of time." Bí n tiẹ̀ gbé bò, mo sì gbọ́ point dáadáa. Ó ní, "Wùmí, forget the story, let us focus. Are you really, really ready for the DNA test? Are you sure that Liam, he belongs to Mohbad?" Wo bó o ṣe ń yí ojú bí ẹyin ojú olóńgbò. Wo bó o ṣe, your body language, your face language, e tell us a lot. You don't need to use your mouth to talk. Everybody know that ọmọlá tọrọ eyín la bí is not biological son, it's not biological son of Mohbad. Why are you lying? Why are you selling lying for people? So tọ́kọ̀ wà set free now. Ìwọ ní ọkàn rẹ kó ruru, ọkàn rẹ kó wàhálà, ọkàn rẹ kó gbá. Nínú wàhálà yẹn náà ló ti ṣe bẹ́ẹ̀ dé o. Nínú wàhálà yẹn náà ló ti ṣí ṣọ́ọ̀bù run, Wùmí. Nínú wàhálà yẹn náà ló ti ṣe baby sáláwà. Ìwọ ti lọ, èmi ti ń jayé orí mi. Ṣàwámà ni mò ń jẹ yìí, mi ò rọyàn. Òfò ló máa ṣe, òní jèrè. Wùmí Adébánjọ, òní jèrè. Bá a bá rí justice fún Ìlérí Olúwa, a ní sìn Lérí Olúwa. Ìwọ ti gbàgbé ni wọ́n yẹn ni tó bá ti yàgbẹ́ báyìí, ó gbàgbé, ṣùgbọ́n ẹni tó kó kò lè gbàgbé láyé. Ẹyin lóhùn tó bá ti jábọ́ kò ṣeé kó mọ́. A lè sìn Lérí Olúwa àfi tó bá fún wa ní justice, àfi tó bá sọ ikú tó pa Mohbad. The night my husband is dead, but you people, ẹ pariwo fún wa ní ọ̀sán àbí láàárọ̀ pé Mohbad is dead o, Mohbad is dead o. Ó ṣe pariwo lórí gbogbo TV tó ń lọ kákàkiri yẹn pé àwa 50 la wà nínú ilé lóòótọ́. Ó yá, ọlọ́pàá, ẹ kó gbogbo wa, kó ní kálukú lọ rojọ́. Ó máa sọ yẹn orúkọ bàbá yẹn, ó ṣáà ń fẹ́ drag bàbá yẹn bó ò lè rí ṣe, wù mí, nítorí pé bàbá Mohbad ló bí mẹ́, òun ló tọ́. Nígbà tí bàbá yẹn ń tọ́ ọmọ ẹ̀, kò sí yẹn ń bẹ, kò sí bàbá ń bẹ. Gbogbo àwọn agbẹnusọ tó wà níta lẹ́nìí, kò sí anybody ń bẹ. Ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ, ọjọ́ tó jòjọ pa wọ́n, kò séèyàn kankan bẹ̀. Tí bàbá Mohbad ò bá tọ́ ọmọ títí ẹ̀, kó fòye tọ́, ṣé wọ́n máa rí kó oyún ò fẹ́ fẹ́? Ṣó lè ya criminal bí wọ́n ṣe ya criminal kó oyún ò fẹ́ fẹ́ Mohbad? Òfò ló máa ṣe. Àwọn wo ni kó bẹ bàbá? Àbórí ẹ burú. Àwọn àṣànà ni ó lọ bẹ, kọ́ lọ bẹ́ẹ̀ bẹ bàbá, kẹ́ kóra yín lẹ́yìn, kẹ́ wá lọ gbé Mohbad sínú kòtò. Òkè bàbá aládò ti bẹ́ẹ̀ parí iṣẹ́ mi tẹ́fẹ́ lọ. Oògùn òṣìṣẹ́ mọ́, oògùn ló yẹ kó o ṣe kí múyèmúyè wá mú bàbá Mohbad kó fi lọ sin ọmọ ẹ̀. Oògùn.
Wọ́n pèpè àdó mi tó fẹ́ lọ dà sínú ibẹ̀ ni.
Olórí ẹbí, ẹ káàsán.
Wọ́n pìpì àdó mi ni.
Mo fẹ́ sáré sọ̀rọ̀ kẹ́ tó drop mi, ẹ jọ̀ọ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ẹ jọ, à ń enjoy Ìyá Ìbàdàn, ẹ yẹ kí Ìyá Ìbàdàn land o.
Ìyá Ìbàdàn, ẹ ní pẹ́ drop mi, ẹ jọ̀ọ́, ẹ ní pẹ́ drop mi torí èmi gan ṣèkọ́ lọ́wọ́. Ẹ káàsán sà, olórí ẹbí, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ẹ káàsán. Wùmí, kọ́ bá ní pé ká láàárọ̀ dáa fún ẹ, alalẹ́ ò ní jẹ́ kó dáa fún ẹ. Ayé ẹ máa bàjẹ́ ní ayé ò ní sèǹtérè kó ṣe sọ pé kó lọ sí Mohbad yẹn, ò ní ṣarajọ, ikú máa pa ẹ́ ní ìwọ ní ìdìrírùn olórí burúkú. Ẹ̀yìn family àkọkọjáyè tí wọn get justice fún Ìlérí Olúwa, wọn ò lè bury ẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́, ò ní ṣoríire. Kọ́ bá ní pé ká láàárọ̀ dá, ó máa sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ ni. Ikú tó pa Mohbad, ó máa pa ẹ́ dànù ni. Spendi sọ pé ìgbà tí ogún Mohbad, Spendi dídì sọ, ó ní Mohbad ó ń jẹ̀rora, ó tún ṣèpè fún Mohbad ìgbà tó ń jẹ̀rora. Ah, ó ta mí lára ìgbà tí mo gbọ́rọ̀ yẹn. Ó dà pé kí n rádọ̀dọ̀ ẹ, Wùmí, kí n yọ̀ fún ẹ, kí n pa ẹ́ dànù. Wùmí, ò ní ṣoríire, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wọ́n lórí burúkú olòṣì, ìwà àpọ̀kọjáyé family kọ́ sí Mohbad. Wùmí, Wùmí, ó máa ṣòfò ẹ̀mí ni tó bá yẹ pé kì í ṣe pé ìwọ ló pa Mohbad. Wọ́n wá ń ṣe tàwí fún ẹ, wá ń ṣe bí olórí burúkú, ó wá ń ṣe bí táyé ẹ̀ ti bàjẹ́, ó wá ń tòtòkùtò lẹ́nu kó máa bẹ́ẹ̀ sí Mohbad kàbí wọ́n ti sín ni kó jẹ́ 20 years.